Ẹ̀sìn ó borí ẹjọ́ àwọn ọmọ yín ó lẹ́kọ̀ọ́ ẹjẹ́ wọn ní tìjú. Al-haya'u khairu kulluhu. Anabi sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Ó sọ Ọlọ́run ní ẹni ọbẹ̀ tilẹ̀ ní tìjú, gbogbo rẹ̀ ní òní ìtìjú dà lára àwọn ọmọ lónìí. Ṣé ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ẹ bí gbèsè ni, ẹ gbọ́dọ̀ san padà. Ẹlòmíì ò pé mo ti kọ́ ẹ lọ́mọ, tó o bá kọ́ ọ láyé ò lè kọ́ ọ lọ́run, kódà bọ́ kọ́ ọ láyé, àkáǹtì rẹ náà ló gbà wá. He is from you. There's no way you can deny your children, no matter what. You will be held accountable. Ìwọ ni wọ́n bù so tọ́ba tí wàá jíǹde pé ìwọ ló bí ọmọ yìí. Ẹ má rò wípé èmi ni mò ń kírun, ọmọ mi ò kí, ẹ jẹ́jọ́ o.
Allah.
Èmi ni mò ń gbàwẹ̀, ọmọ mi ò gbà, ẹ jẹ́jọ́ o. Èmi lèmi ń ṣètò Ọlọ́run, òbí mi wọ́n jí kásùbà ò jí ọmọ, ò ń dẹrù ara rẹ nù. Kò sí ẹ̀kọ́ kan tá a lè fún ọmọ tó lè borí ẹ̀kọ́ ẹ̀sìn, torí pé ẹni wọ́n bá ti ní ẹ̀sìn, Ọlọ́run ní ọmọ fà á lọ́pàá rìn tí ọmọ fi lọ. Anabi Muhammad sallallahu
alaihi wa sallam.
Ó ń ṣe Ọlọ́run jẹ́ àmọ̀ wípé al-ummu madrasa, ìyá tó bá bí ọmọ ilé ẹ̀kọ́ ni. Gbogbo ohun tẹ́ ẹ̀ máa ń ṣe làwọn ọmọ yín wò, gbogbo àrà tẹ́ ẹ̀ máa ń dá làwọn ọmọ yín wò. And again, spiritual aspect of life, ẹ má neglect ẹ o. Ká kírun, ká ka àtáyá, ká ṣàdúà lẹ́yìn irun, ká fẹ́ jáde, ká fẹ́ gbé àwọn ọmọ lọ school, ká pé ẹ̀ka Ayatul Kursi, God Almighty will protect you, God Almighty will be with you. Ẹ má fojú kéré o. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí kò sí spiritual alliance. Wọn wà spiritual in any way. Kẹ́ ẹ ní ilé káwọn ọmọ yín kó tiẹ̀ sí every Friday kí wọ́n má lè máa ka súrọ́tù káfí, kí wọ́n má lè ka alámúná síra pé ok, àṣe nǹkankan o, everybody let's recite alámúná síra. Like gbogbo nǹkan wọ̀nyí yóò máa jẹ́ kí ilé yín máa ní ìdàgbàsókè ẹ̀mí. Àlàyé ọ̀rọ̀ mi yé wa?
Abqakumullah.
Yóò jẹ́ kí ilé máa ní ìdàgbàsókè ẹ̀mí. Instead of that, èpè lẹ́yìn òbí ń sẹ́. Anabi sallallahu ta'ala alayhi wa sallam. Anabi ní ẹ̀rí èpè ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ẹni ó bá ṣépè fún yàn yóò gba ìdá kan. Ẹni ó bá ṣègùn sí yóò tán ọbẹ̀ wò. Ẹni tó ṣépè fún yóò gba ìdá kan. Àtàmọ́tà ṣe lépè. Wọ́n wá ní ìdá kẹta, àwọn èèyàn tí wọ́n bá wà ní surrounding bí tẹ́ ẹ ti ṣépè, wọ́n kó ìdá kan. Ìyá ń sọ fọ́kọ pé kò ní í dáa fún, kò ní í soríire lójú àwọn ọmọ wọn kéékèèké.
La ilaha illallah.
Ẹni ó sì ṣépè ọgbà, ẹni ó ṣe fún ọgbà, ẹni ó wà ńbẹ̀ náà ọgbà.
Allah.
Ó ṣeé ṣe àwọn ọmọ rẹ̀ yóò bá ti jẹ́ lẹ́kọ̀ọ́, wọn bá ti wúlò, èpè ló ti gba orí ọmọ míì.
Allahu akbar.
Yóò bá sì ní ogun ní máa sì ní mú èpè sì yàn jà o. Yawma tuqallabu wujuhuhum fin nar.
Yawma tuqallabu wujuhuhum fin nar yaquluna ya laytana ata'na Allah wa ata'na ar-rasul.
Olúwa mi ní wọ́n bá dijọ́ àjíǹde, àwọn tí wọ́n bá wọná, wọ́n kọjú wọn síbi iná báyìí. Kí wọ́n tó wọná bíbá kí tí àwọn kọmíṣánná tẹ́ bá tẹ̀lé àwọn gómìnà lóde àbí agbàlejò president tí wọ́n kọ́kọ́ dúró níbi pàréèdì kan náà, táwọn officers wọ́n mọ bẹ́rí fún president kó tó lọ síbi subject tó bá bá wa. Ọlọ́run ní tó bá dijọ́ ògbìn ní àkìyámà, òun ó jẹ́ kí ọmọ náà kọ́kọ́ wo iná tó fẹ́ wò náà kó lè mọ̀ pé wàhálà wà o. Ọlọ́run ọ̀kan ní ju ẹ̀dá sínú náà yóò pé lọ́ọ́ wò wò.
Allah.
Olúwa ni yawma tuqallabu wujuhuhum fin nar.
Nari.
Olúwa mi ní ijọ́ tóun bá kọjú àwọn ọmọ náà sí iná tí wọ́n fẹ́ wọ̀.
Yaquluna ya laytana.
Yaquluna ya laytana, àwọn ọmọ náà máa sọ pé àwọn ṣàgbákò.
Ya laytana.
Àwọn ọmọ dáná, àwọn sórí ibú o.
Ata'na Allah.
Ata'na Allaha, àwa náà bá sì ṣètò Ọlọ́run.
وأطعنا الرسول.
Wa ata'na rasula, àwa náà bá sì tẹ̀lé ànábì o.
وقالوا
Sọ pé regret nìyẹn, an-nadamu ba'da al-khusran, regret. Ó ti sú wọn. Àwọn ọmọ náà wá pé iná táwọn fẹ́ wò lélẹ̀, wàhálà dé o. Àwọn náà sì fẹ́ sin lọ́hùn, àwọn náà fẹ́ ṣẹ̀sìn, àwọn náà fẹ́ kírun, àwọn náà fẹ́ gbàwẹ̀.
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا.
Àwọn ọmọ tí ọmọ náà máa pé wọn Ọlọ́run, bó ti wù ẹ́ ká sìn ẹ́ tó, àwọn bàbá wa, àwọn lídà wa, àwọn aṣíwájú wa, àwọn ọ̀gá wa, àwọn alágbàtọ́ wa ni wọ́n ń sìn ọ́, wọn ò jáwọ́ láǹfààní àti sìn ọ́.
وأضلونا السبيل.
Àwọn tẹ̀lé tàwọn ọ̀gá ni wa adalluna sabila, wọ́n sì ṣì wá lọ́nà.
قالوا ربنا آتهم ضعفين من العذاب.
Wọ́n bẹ rabbana atihim difayn min al-azab. Tó bá jẹ́ pé ìyá tí ò já wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí ò já wọn lẹ́kọ̀ọ́ ayé, ń wo àlìjẹ́nà tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé bàbá tí ń sọ pé àwọn ọmọ yìí sì kéré, àwọn ọmọ yìí sì kéré. Tó bá jẹ́ pé bàbá tí ò jẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí ò fún ọmọ rẹ̀ ní proper upbringing in the way of Islam, in the way of morality, tí ó bá fún ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn wá pé wọ́n Ọlọ́run àti him the fine ní làbà.
من العذاب.
Tó bá jẹ́ pé ìyà ẹyọ kan ni wọ́n fẹ́ jẹ tẹ́lẹ̀, Ọlọ́run bá wa dọ́bù ẹ̀.
ولعنهم لعنا كبيرا.
Gbogbo ẹ̀yin òbí, ó dáa kẹ́ ẹ tó àwọn ọmọ yín sọ́nà dáadáa, kí wọ́n ṣépè fún yín pé wàhálà mọ́mí ti pọ̀ jù, wàhálà dáàdì ti pọ̀ jù, títa ríro làákọ́là. Tó bá Sátánì doge ẹjẹ́ àwọn ọmọ yín ó torí ayé ṣépè fún yín, wọ́n padà ṣàdúrà. Ó dáa ju kí wọ́n máa ṣàdúrà fún yín láyé pé mọ́mí ò mú nǹkan lé. In fact, our daddy was very simple. He doesn't care. He doesn't mind. Either you pray, he doesn't mind. Either you don't pray, he doesn't. Mú wọn kí wọ́n máa pé wàhálà yìí ti pọ̀ ju, ẹ̀já wọn sùn. Tó bá mọ̀ wọn láwọn padà ṣàdúrà. Ṣùgbọ́n tẹ́ ẹ bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀ tí wọ́n ò rí Ọlọ́run sìn, ẹ gba ìpè níjọ́ àjíǹde.
الله.
Àwọn ọmọ yẹn wọ́n mọ̀ pé wọ́n Ọlọ́run jẹ́ kíyà tí wọ́n dọ́bù tàwọn.
ولعنهم لعنا كبيرا.
Wal'anhum la'nan kabira. Báwa da àwọn òbí àwọn láàmú, ẹ torí Ọlọ́run. Ẹ bá àwọn ọmọ yín jà nítorí ayé kẹ́ ẹ lè sọ̀rọ̀ ẹjọ́ àjíǹde.
الله.
Kìí ṣe gbogbo ọmọ tí ń bẹ láyé lóró bí tọ́. Take proper responsibility of your life. Sometimes the challenges, the circumstances forbid some children to be with their parents. Sẹ́ni tí ọ̀wá robi tọ́ náà ò ní lẹ́kọ̀ọ́ ni. Bá a ti ń sọ̀rọ̀ òbí sọ̀rọ̀ òbí ẹ, kó bí tọ́mọ, kó bí tọ́mọ, ẹlòmíì ọ̀pọ̀n jú mẹ́ni ó bí ẹni ó bí ẹlòmíì ń bẹ láyé tí wọ́n yé ríra wọn. There are sometimes you personally, you have to raise the flag of progress on your own life. You have to stand tall for your own personal self. O ní láti nàró wípé mi ni mo ríra mi rẹ nìkan. Ló fi jẹ́ wípé gbogbo ẹni ọba ti lè ní ẹ̀sìn, bí ọba níyà tí ọba ní bàbá, ìjọsìn ó di bàbá, yóò dìyà fún.
الله.
Béèyàn bá sì lẹ́sìn lẹ́ẹ̀kan tó lóbi, tó níyà, tó ní gbogbo nǹkan, tí ó bá lẹ́sìn kò yàtọ̀ sọ́mọ òrukàn.
الله.
Think very deep. Digest the idea. Plan your life. Showcase to the world what you can do and become. Ẹ má sùn, ẹ má rẹpẹtẹ, ẹ má dànù pé àìsí ìyá mi láyé lójú orí báyìí, àìsí bàbá mi láyé lójú. Ìyá àti bàbá yẹn ò ní padà wá mọ́. Gbéra, gbéra.
الله.
Èyí tí ń fi kẹ́yìn ọ̀rọ̀ yìí.
قواكم الله.
Torí mi bá ju máìkì lẹ́wọ̀n tó lọ sí àwọn yàyà ní Ìbẹ̀jú Lẹ́kì. Kọmíṣánná Ismail Bello ní kí yín o. Ọmọ kékeré kan ló.
Bá bẹ̀rẹ̀ sí ní sunkún bukaan shadida, ẹkún náà kóró. Wọ́n wá ń rọ̀ ọ́ pé má sunkún mọ́. Ó ní ẹjọ́ wọn sunkún, òun ó sun ẹkún kú ni o. Ah. Má banújẹ́ mọ́. Ó ní òun ó sun ẹkún kan. Wọ́n wá lọ pe gbogbo ìlú, wọ́n pe gbogbo ẹbí pé kí ló ṣe? Ó ní àní irú ọmọ yìí, kí ló lè mú àbọ̀ gba bisikíìtì lọ́wọ́ ẹ̀? Ah, ọba ní ohun tí ń pa òun lẹ́kún òun ló yé. Wọ́n ní wọ́n dáa sọ. Ó ní ìyá òun ní ń pa òun lẹ́kún.
La ilaha
Ah, ó ní ìyá òun pa òun lẹ́kún. Ah, òun ò sì ní dákẹ́ ẹ̀kún rẹ̀. Wọ́n bá lọ pè ìyá rẹ̀ pé ọmọ rẹ̀ ń bẹ́ títì, gbogbo èèyàn ní rẹ̀ kọ̀ dákẹ́. Ìyá ní kí lòun ṣe fún ọ? Ó ní kì í ṣe bẹ́ẹ̀ nà mí, ṣùgbọ́n ẹ ṣe kankan lónìí tó sojú mi ní fi sunkún.
Allah.
Wọ́n ní kí ni? Ó nígbà tẹ́ ẹ fẹ́ dáná lẹ́ẹ̀kan, kò kí àlejò wa tó wọlé lẹ́ẹ̀kan. Wọ́n nígbà tẹ́ ẹ fẹ́ dáná lẹ́ẹ̀kan, ayọ̀kùnmọ́, ó ní ẹ wá mú igi kéékèèké, àwọn ẹ̀rún wẹ́wẹ́ igi lẹ kọ́kọ́ kó sí inú iná, ẹ sáná sí iná yẹn, rárá ń jò wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ kó àwọn igi ńláńlá, ẹ wá ṣẹ̀ṣẹ̀ kó wọn sínú iná. Ó ní igi wẹ́wẹ́wẹ́ òun ló wá jẹ́ kí iná ó tètè ràn Igi ńlá.
Igi ńlá.
Ó ní ohun tí ń bà òun jẹ́ tó ń fi sunkún nù.
Oh.
Kí ló wá kàn wọ́n pẹ̀lú igi wẹ́wẹ́wẹ́? Kí ló kàn wọ́n pẹ̀lú igi? Ó ní bẹ́ẹ̀ lábì yẹn. Ó ní tí ó bá sí igi kéékèèké nísàlẹ̀, igi ńláńlá ilé má tètè múná o. Ó ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ti ṣe láyé yìí lọ́lọ́run ọba ṣe lọ́run fún ọmọ kéékèèké, ó ní ẹjọ́ òun sunkún títí láéláé.
La ilaha illallah.
Ṣé kìí ṣe pé tó bá di jọ́ àjíǹde kí iná ó lè dùn àgbàlagbà lára, ṣé kìí ṣe àwọn ọmọ kéékèèké lọ́lọ́run ọ̀kọ̀ọ̀kan lẹ́ sí ìsàlẹ̀ náà?
La ilaha illallah.
Ọlọ́run sì ní èèyàn àtòkúta lòun ó fi
وقودها الناس والحجارة.
Ọkùnrin wa náà fún ìjára. Ọlọ́run sì ní èèyàn àtòkúta lòun ó fi kó ná, àgbàlagbà ò gbọ́dọ̀ wà ń sàlẹ̀ o. Gbàgbé wípé ó kéré o. Ikú ò fi ọ̀rọ̀ ọjọ́ orí yanjú kíní yẹn mọ́ o.
Allah.
Tó bá ti wà kúrẹ́ at age of 20 kọ́ wa wọ náà. Any condition you find yourself, be truthful, be patriotic, be religious and be godly. Think of today, think of tomorrow, think of this life and hereafter. You do that, you gain a bigger reward from God Almighty. هذه هي التذكرة لمن شاء منكم أن يستقيم. A lè sọ gbogbo ọ̀rọ̀ tán, èyí tá a sọ yìí lẹ́kọ́ ẹ̀dínmú torí òní kọ́, torí ọ̀la ni. Èyí tí Alhaji wa Usama ti ń ṣe yìí, kí Ọlọ́run kó fún wọn lẹ́sàn-án táyé àtàkìámà.
Amina.
Alhaji wa Gawat, gbogbo bí wọ́n bá wà bá pẹ̀lú wọn lọ.
Àmín.
Alhaji Gawat lọ́kọ́ gbé mi wá NTA yìí ní 2007. Mo dàgbà gánjọ́ yẹn, máa ń gorí kíní sọ̀rọ̀ yìí. Mo dàgbà gan, mo dàgbà gan. Tó bá dẹ̀ di next week, April 4, máa pé 32.
Inshallah.
Kí n tó dàgbà sí i.
Àmín.
Kí n kò lẹ́mìí.
Àmín.
Kí n sórí ire.
Àmín.
Unique Moto, àṣírí yóò ní tú láíláí.
Àmín.
Ọkàn yóò sì balẹ̀.
Àmín.
Bí Alhaji wa Usama bá lè rí bí bọ́ọ̀sì táwọn àtàwọn kí wọ́n máa lò, yóò ran iṣẹ́ wọn lọ́wọ́. Donation wo ni wọ́n gbà láti gbà tá a ti débí? Ta ni wọ́n bí lówó? Ta ni wọ́n bí nìkan? Àwọn kankan wà téèyàn máa ń ṣe téèyàn ó pe Ọlọ́run mọ́ fún mi ní ládàá ẹ̀ bá ń fi tún ayé àwọn ọmọ mi ṣe. Bí n bá sí mọ́ àbí tí n bá ń bẹ, ládàá kínní má fi kún iṣẹ́ mi, má fi kún kankan fún mi, bá mi sáfi kún ayé àwọn ọmọ mi. Èèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Alhaji wa Unique Motors, abẹ́rẹ́ bọ́lọ̀ ń bá rán yín, yóò ran iṣẹ́ wọn yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wo máa yìí, ẹ rí i pé wàhálà pọ̀ ju ohun tí ń rí lọ. Bọ́lọ̀ ń bá rán yín o, kódà ìjókòó yìí títí wọ́n máa sọ ipa yín àti gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà tẹ́ wà ń bẹ̀.
Masha Allah.
Unique Moto, àfihàn lọ́nà lọ́wọ́. Ẹ jẹ́ kálukú ọtẹ́wọ́ ká ka fati àkànfọ́ yìí. Alhaji Jamiu Ajadi Sanusi, àmì Ọlọ́run lórúkọ mi.
Allah hayata Sheikh.
Bí mo bá ṣàdúrà, yóò gbà.
Bí mo bá sọ̀rọ̀ yọ̀sẹ̀, kálukú ó béèrè ohun tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, káwá ka Fatia pé ìwọ Ọlọ́run, àwọn nǹkan mi wà tí pa àwọ̀ káláyé àwọn ọmọ wa mọ́ pé báwa yanjú ẹ̀. Addiction ó ti wà pẹ̀lú ọmọ ẹlòmíì, ọmọ ẹlòmíì báyìí tí igbó ti dùn lára rẹ̀ sí wá àsìkò addiction ló ṣòro gbà lọ́wọ́ ẹ̀dá. Tí èèyàn bá ti wà addicted mọ́ nǹkan, àfi kẹ́ ẹ bẹ náà fún kálukú mọ ìkọ̀kọ̀ àti báwọn ọmọ ẹ ti ṣe rí. Ẹjọ́ ò lè wá ta ni ọmọ ẹlòmíì tẹ̀gbẹ́tàbúrò ń bára wọn sùn. Àwọn òbí ti mọ̀ ẹ́ kún ni wọ́n ń sun pẹ̀lú kíni sọ fọ́lọ́wọ́ ọ̀sán lè pa wọ́n. Bá mi tún ọ̀rọ̀ mi tò. Ẹ̀rẹ́ ti tọrọ fáwọn òkú ọ̀run, ẹ̀rẹ́ ti tọrọ fáwọn aláàárẹ̀, ẹ̀rẹ́ ti tọrọ fáwọn tó gbé tò yí kalẹ̀ tá a fi soríire. Ọdún yìí tá à ń ṣe yìí, Aláàjì wa Osama á tún jọ wà lẹ́ẹ̀mí.
Amina.
Àyè ó gbà wá dáadáa jù báyìí lọ.
Àmín. Àmín.
A sì ti dúpẹ́ oore jù báyìí lọ.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín. Dàníyàn dáadáa.
Ẹ dàní ẹ̀rọ ara Unique Motor, ẹ fi ọ̀rọ̀ mọ́tò ẹ̀ náà sínú àníyàn. Unique Motor, Ọlọ́run níjọ́ sọ pé àwọn ò ní ṣe.
Àmín.
Yóò sì rọ̀ wọ́n lọ́rùn.
Àmín.
Honourable Commissioner sir, Honourable Commissioner sir, ṣé mo wí ọ̀rọ̀ yẹn dáadáa? Ṣé mo wí ire? Ẹ bá mi ẹ̀hẹ́, mo wí ire. Alhamdulilayi. Afi gbogbo ẹ̀kọ́ gbogbo yín lọ́rùn. Ṣé ẹ ti dà níyà dáadáa? Rabbana atina fid dunya hasana.
Àmín.
Wa fil akhirati hasana.
Àmín.
Wa qina adhaban nar.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00